Àgbà ló mọ̀mọ́ bí ó máa ṣubú sí o. Ọmọdé kankan ò dẹ̀ lè gbọ́n tó àgbà o. Tèmi yé mi, tèmi tọ́pẹ́ ọmọ òjò dé o ṣe mọ̀. Ọmọ láyanjú máa ló ń pèdè o. Tígi bá wó lugi o.
Tígi bá wó lugi.
Làwọn àgbà wí.
Tó kéré lápọ̀jù dandan. Tígi bá wó lugi.
Ṣe mọ̀
tó kéré lápọ̀jù.
Tígi bá wó lugi yeyeye.
Tígi bá wó lugi. Tó kéré lápọ̀jù dandan.
Owó lugi yeye.
Tígi bá wó lugi. Tó kéré lápọ̀jù.
Ẹ̀kẹ́ tí ẹ gbọ́ mi, ọ̀rọ̀ ìfẹ́ tí Jésù fi kọ́ wa. Ẹ̀kẹ́ tí ẹ gbọ́ o, ọ̀rọ̀ ìfẹ́ ṣe tóbi tó. Ìfẹ́ là kọjá òfin ohun gbogbo lọ́lọ́dúnmọ́rẹ́ wí. Ìfẹ́ là kọjá òfin ohun gbogbo ní Jésù Kristi sọ. Ee, la ṣe gbọ́ ọ̀rọ̀ ìfẹ́ dé o. Ọ̀rọ̀ ìfẹ́ la mú wá o. Ìfẹ́ là kọjá òfin o. Ohun gbogbo la ṣe gbọ́ ọ̀rọ̀ ìfẹ́ dé o. Ọ̀rọ̀ ìfẹ́ la mú wá o. Ìfẹ́ là kọjá òfin o. Ohun gbogbo. Ṣé aráyé o?
Aráyé, aráyé, ẹ wá gbọ́.
Ẹ gbọ́.
Aráyé, aráyé, ẹ wá gbọ́. Tígi bá wó lugi.
Làwọn àgbà wí.
Tó kéré lápọ̀jù dandan.
Owó lugi o.
Tígi bá wó lugi.
Tó kéré lápọ̀jù. Ọ̀yà. Tọ́pẹ́ ti dé.
Káàbọ̀ ságbó wa.
Ọmọ láyanjú dé.
Káàbọ̀ ságbó wa.
Ṣùgbọ́n ọmọdé tó mọwọ́ wẹ̀.
Ó ní láti bàgbà jẹun.
Àlọ́mọdé tó bá mọwọ́ wẹ̀.
Ó ní láti bàgbà jẹun.
Ó ṣe bá ẹyin ẹni ìṣáájú.
Ẹ jẹ́ kó yẹ wá.
Ó ṣe bá ẹyin ẹni ìṣáájú.
Ẹ jẹ́ kó yẹ wá.
Nítorí bàbá wa tí ń bẹ nínú ọ̀run, ọ̀wọ̀ ní forúkọ rẹ, ìjọba rẹ dé. Báyé kò mọ̀ mí, ṣùgbọ́n àwọn tèmi mọ̀ mí.
Èké mímọ́ sọ́ba, ìmọ́lẹ̀ wọlé.
Ẹ lọ wí fáráyé o pé Jésù Olúwa jíǹde.
Èké mímọ́ sọ́ba, ìmọ́lẹ̀ wọlé.
Ta ló yẹ ká sìn o bí kò ṣe ọ̀gá ògo?
Èké mímọ́ sọ́ba, ìmọ́lẹ̀ wọlé.
Báyé kò mọ̀ mí o, ṣùgbọ́n àwọn tèmi mọ̀ mí.
Èké mímọ́ sọ́ba, ìmọ́lẹ̀ wọlé. Àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa, múlẹ̀ bí òkè Síónì. Àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa, múlẹ̀ bí òkè Síónì.
Tí a kò lè ṣí nípò padà o.
Bí kò ṣe pé ó dúró láéláé.
Olúwa dá ìkólọ tí ó ní padà o. Ó wá dàbí àlá lójú wọn. Àwọn èèyàn rò wípé kò lè ṣeé ṣe ni. Àwọn èèyàn rò wípé ó ti tán, kó ti parí. Ọlọ́run mi gbọ̀nà ìfẹ́ yà wọ́n lẹ́nu. Ọlọ́run mi gbọ̀nà àrà yà wọ́n lẹ́nu. Ni mo ṣe sọ pé Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Olúwa o,
Ta ni ó tún gbéga o?
Bí kò ṣe bàbá lókè.
Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ó yẹ kí n dúpẹ́ o.
Tó dá wọn òkè ìgbà Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run mi o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè ọba. Ìfẹ́ Olúwa 77 wà lórí ìkúnlẹ̀ ń rawọ́ ẹ̀bẹ̀ sí ọ. Tèmítọ́pẹ́ ọmọ Òjòdé Olódùmarè. Látara iṣẹ́ yìí ó káráyé gbogbo rẹ̀ ga. Àkọjá ewé mi máa mà rè o. Hey.
Holy Michael, Holy Gabriel, Síwájú wa lọ.
Oh yes. Raphael Uriel. Tèmítọ́pẹ́ má má bẹ̀rù o. Iṣẹ́ Olúwa ni ẹ́.
Ayọ̀ Olúwa ni, àyànfẹ́ Ọlọ́run ni, Máa nìṣó lókè o.
Ọmọ láyanjú. Tèmítọ́pẹ́ má má bẹ̀rù o. Ọ́.
Iṣẹ́ Olúwa ni, ayọ̀ Olúwa ni, àyànfẹ́ Ọlọ́run ni, Máa nìṣó lókè o.
Ọmọ Mòyíbà. Wá bá mi ṣe kálálẹ́ tó dé. Wá bá mi ṣe o kàsìkò tó lọ. Ọlọ́run ayọ̀ mo sádìyọ. Wá bá mi ṣe o kókó mi lè búyọ o.
Wá bá mi ṣe, kálálẹ́ tó dé. Wá bá mi ṣe o, àsìkò tó lọ.
Ọlọ́run o,
Ọlọ́run ayọ̀, mo sáré ọ́.
ìwọ ni mo
Wá bá mi ṣe o, kókó mi lè búyọ.
Wá bá mi ṣe kálálẹ́ tó dé. Wá bá mi ṣe kásìkò tó lọ. Ọlọ́run ayọ̀ mo sádìyọ o. Wá bá mi ṣe o kókó wọlé dé.
Wá bá mi ṣe, kálálẹ́ tó dé.
Ee,
Wá bá mi ṣe o, lásìkò tó lọ.
Ọlọ́run
Ọlọ́run ayọ̀, mo sáré ọ́.
mo sádìyọ.
Wá bá mi ṣe o, kókó mi lè búyọ.
Ògo mi dé o.
Mo ti rí tèmi gbà o.
Aláyọ̀ tí máa yọ̀ dé o ṣe mọ̀.
Mo ti rí tèmi gbà o.
Ògo wa ti búyọ lórúkọ Jésù ọba o.
Mo ti rí tèmi gbà o.
Ògo mi dé o.
Mo ti rí tèmi gbà o.
Ọ̀rẹ́ tó bá nígbàgbọ́ sí Jésù Kristi alààyè ọkàn bàbá mi.
Mo ti rí tèmi gbà o.
Ó yá tẹ́tí kò gbọ́. Àlàyọ̀ tí máa yọ̀ dé. Àlàyọ̀ tí máa yọ̀ dé. Káwa mọ́ rẹ̀ bú sáyọ̀. Kémi ọmọ rẹ̀ bú